Mọ èyí sí o, bóyá.
Good evening, sir.
Báwo ni ṣàlàáfíà ni?
Àlàáfíà ni sir, a dúpẹ́ sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, sir.
Ikú sí pa ènìyàn bí ẹni ẹran.
So, mi bóyá ò ń gbọ́ mo sọ látẹ̀kan. Bí a ṣe wà ń sìn, we have 9 people tó ń wò wá lórí Instagram.
Ìyàn kábìrì
Then mo stream video yìí lórí another 10 Facebook channels.
Okay.
Tí mo page because I have Yoruba TV.
èyí sí o, bóyá.
Let me show you. Maybe you can see it.
Very excited.
I just want to see it. Did you see all this?
Wow.
Yeah, wow.
So this live video is streaming right now on all these channels that you can see here, and all these channels are on Facebook. So it's streaming live on ILAJE TV on Facebook, plus all those phones we are seeing down here. So these are all the channels that I manage.
We appreciate
So there is a Ilaje 247, there is Ilaje News, there is Ilaje Shop, there is my page, Joseph Lepe, there is GLS Studio, there is Lepe TV, there is Lepe Zone, there is a Yoruba TV and Culture, there is a Lapoka, there is Yoruba Weddings and Videos, and there is Yoruba TV. So it's also possible that we may not have a lot of people watching from one platform, but also you can confirm when you go to ILAJE TV with your mobile phone, if you have it there, you can confirm.
Àmì wọ̀nyí lolùgbàlà sọ kó tó lọ.
And that is the reason why I'm speaking English. But it's also okay to speak Yoruba because, of course, we have to promote, we are cultural people, so I like to promote the àṣà tiwa.
Kádàrá
So, mo ń dúró de, a ṣì ń dúró de Ronke because I just wrote Ronke now. I'm not sure if she's going to answer the call right now. And we are also still waiting for official King David. Let me see if
ìyànmọ́ ẹ̀dá kò ní
If I can sing,
Ken has sent me a request. Adewale Sama. Okay, I can
pípẹ́ ló lè pẹ́ pípẹ́ o.
add the also Sama.
son of a prophet, God bless you, sir.
Pẹ́ bó bá yá
Okay, so you're welcome. This is introduce yourself.
I'm Ifekeji, and here with me I have Okiki Jesu.
Dynamic Jesus.
Omi what?
lórí
Okiki Jesu.
Jesus.
Òkìkí Jésù àti Ìfẹ́ Kejì. Okay.
ẹ̀dá jọ̀wọ́ o.
So that Ìfẹ́ Kejì, is this like ṣé ìbejì ni ẹni àbí ṣo ní ṣé táyé coin ní náà?
No, no, no.
So how did you come up with that Kejì?
It's actually a coined name from Ifeoluwa and Morenikeji.
Okay, that's beautiful. A dẹ̀ tún ní another Morenikeji gan tó yẹ kó join wa lórí show yìí. So mi mọ̀ púpọ̀ náà jẹ́ Morenikeji. That's really nice.
Bí àsìkò bá tó
So before you sing, what do you do? Because it will be nice that you take this platform to introduce yourself and so that people can know you and if you want to call you and say, okay, oh, what, introduce yourself, like explain what you do, the kind of music you do, and all of that.
Really don't, I'm not really into music like that. I chant. I'm a chanter. So that's what I, yes.
Chanter.
Like, ever, maybe you want to do a birthday party, burial.
Wow.
I can just do this.
So ẹ̀yin lè máa ń ṣe happy birthday kìíní sẹ́ pé tí wọ́n bá ní birthday tó fẹ́ ṣe é sìn àbẹ́ni ẹ̀fẹ́ ó ní ìṣílẹ̀ ó fẹ́ ṣe ìṣílé àbí àwọn ẹ máa lọ síbẹ̀ kó máa lọ fún wọn lórí.
All
Mo máa ń like gbogbo àwọn pàrọ̀ yẹn. It's very very nice o. Because only
It's on my page. That's what I do. So, but I love Ilaje.
our actually.
I love to sing Ilaje. Actually, almost and gangan ni mi, but I just love to sing Ilaje.
Okay, that's nice. Wọ́n ti ń praise ẹ̀ ń bẹ̀ yẹn, Ìfẹ́ Kejì ọmọ ológo Shanta lady ó pọ̀.
God bless you, sir, my prophet.
Okay. Oh, that's a prophet. Welcome, prophet. Thank you for coming. Why our sister? Why is we are not smiling?
I'm smiling. I'm actually happy. I love.
I actually, she's a singer, sings, but I actually forced her into singing Ilaje.
Okay.
I see love go for.
Yeah.
Okay, please, can you introduce yourself, like briefly? Introduce yourself so that people who are watching can see, can also know what you're doing.
I am Akerele Ajoke Enitan Okiki Jesu. That's my stage name. I'm a gospel.
They can't hear. We can't hear you. Sorry. Could you speak up a little bit? But okay, there.
I am Akerele Ajoke Enitan. Okiki Jesu is my stage name. I sing also. Can you hear me, sir?
You sing gospel?
Yeah, I sing gospel.
Yes, I can really. Okay.
Gospel, yeah, I sing gospel. I'm a CNS member.
Okay, so
I just love to sing Ilaje because of my friend.
all right, that's nice. So now, if they invite you, tó bá pè ẹ́ ní sí pé kó wá kọrin ní party, you do all those things. Ó ní band títí ẹ, àbí ó ní band already?
Yes, sir, I have my band.
Okay,
Yes, sir.
that's nice. So before these other guys will come, what special number do you have for us like today?
Not really, nothing really.
Any song? Have you prepared any song or something that you want to sing now?
Yeah, I want to give you back to back Ilaje songs that we know.
The little we can.
The little we can, we just want to give you what we can do, show you what we can do, and all our harmonies and all.
We are not really into Ilaje, but we just love to sing Ilaje songs.
We love Ilaje. We love Ilaje music. We love it.
Wow,
Like, I don't know any other one to.
that's nice. Okay, Ken David is here. Okay, one song.
Ọlọ́run gbogbo ayé, ìgbà mi bẹ lọ́wọ́ rẹ. Gbogbo ìrìn àjò mi láyé, ó dọwọ́ rẹ Ọlọ́run. Ọlọ́run o, Ọlọ́run gbogbo ayé, ìgbà mi bẹ lọ́wọ́ rẹ. Gbogbo ìrìn àjò mi láyé yìí, ó dọwọ́ rẹ Ọlọ́run. Mo gbàgbọ́ pé kò sóhun tó ṣòro fún Ọlọ́run.
Ah.
Ah.
Wọ́n tó gbà kó ṣe lọ́wọ́ Kórà, máa fi mí fara yé pa. Ẹ̀mí gígùn ni mo béèrè lọ́dọ̀ rẹ. Ẹ̀mí gígùn ni mo béèrè lọ́dọ̀ rẹ. Ọba tó yọ̀ǹda rẹ̀ fún Mẹ́túsẹ́là mo bẹ̀. Bàbá jẹ́ kí n gbọ́ kí n sì tọ́ láyé o.
Ah.
Brother Case David, there is one other verse. Olapupo.
Yeah.
Do you want to add that one to like network?
Ah, wá, àwọn lórí àgbà ti ga ni pé lórí àgbà ti wà bí báyìí.
Oh, network Morenikeji is on, so I'm going to add her later.
Ẹ káàsán sà o.
Like I was saying, I'm streaming this video on another 11 Facebook pages at the same time. So you are seeing it there?
Yes.
Yes, I'm streaming. We are streaming this video on another 11 Facebook pages at the same time. It's on your.
11 Facebook pages.
Yes, right now I'm streaming it live on 11 Facebook pages at the same time.
Yes.
And Ilaje TV people that is watching on Facebook right now, they are 17 at the moment, and we have 9 people on Instagram. I don't know how many people we have on Lepe TV or on Yoruba TV.
I'm sharing it now.
So that is why we are going to Amaso Yoruba, Atumamise pẹ̀lú English, because most of our fans are Yoruba, and we also have people also who are not Yoruba. Okay, if the internet network drops, and I have to add her again.
Ayé máa fógè wá.
Awaye, Awaye. That song is fantastic.
Àwa yé.
That's fantastic. That's one fantastic. Ẹ̀mí gígùn ni mo béèrè lọ́dọ̀ rẹ. Ẹ̀mí gígùn ni mo béèrè lọ́dọ̀ rẹ. Ọba tó yọ̀ǹda rẹ̀ fún Mètúsélà mo bẹ̀ bàbá. Jẹ́ kí n rògo rẹ̀ lò láyé o. Àwa ṣe wí, àwọn kì í ṣe.
That song is a powerful song.
It's very inspirational. It's very, very inspirational.
A powerful song.
Inspirational.
That evangelist actually went into the deep archive to bring that song out. It's not easy.
And to see someone who's not even from.
That guy always take his time, like it's just an artist. It's just an artist that is dynamic on its own. On his own, he's dynamic. Like his pattern is different. You can definitely know that this person. Anyway, let me just say, Elijah, generally we are all blessed when it comes to we should be really.
Yeah.
I think we should be at the top for real. I'm not joking.
Yeah.
Ó yẹ ká wà lókè ni, sincerely, when it comes to, because we are there, we are there, we are there. Name it, any aspect. When it comes to music, we are there. Ẹ̀mí gígùn ni mo béèrè lọ́dọ̀ rẹ. Ẹ̀mí gígùn ni mo béèrè lọ́dọ̀ rẹ. Ọba tó yọ̀ǹda rẹ̀ fún Ṣèlà mo bẹ̀ o. Bàbá jẹ́ kí n rògo rẹ̀ lọ láyé o. No be just anyhow song o. Ah. No be just anyhow song o. It's deep. Adewale Sama,
So, Princess Mary Kay,
Sir.
I can see you.
I know, I
Yes, sir. Thank you very much for the last time, sir.
was on Audiomack. I was on Audiomack listening to your song a few days ago. Nice one.
Someone is.
Thank you, sir.
Nice one.
Yes.
Yeah.
Yeah,
I just want to.
let's start with a hymn song, I think.
Morenikeji, I cannot add you right now.
Let's start with the hymn. Yeah.
Please leave the live video and come back. And come back.
Let's just start.
Okay. Okay, Ifekeji is back. Ifekeji is back.
Yes.
We're back.
You're back.
Hey, brother Sama,
Sir.
we have our program guest today. So
Okay.
I might remove you and add Morenikeji. Did you see the poster?
No problem.
Terry poster Tashi, Terry poster Tashi, poster.
No. Why are you removing him now? You don't have to. Okay, where you we can't do this. Maybe when KG is done, we can bring him back and you know. But if you want to remove him, and add KG, Princess, you can add Princess.
Yes. Morenikeji, Princess Morenikeji.
Yeah, you can add Princess.
Yeah.
But wait first. Princess Morenikeji, once you are there, please drop me a message on. Drop me a message in the comment section, or you can drop me a private message on my WhatsApp so that I can add you. Okay. Kí ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan? What happened? Your internet went off.
I think so.
Yeah, the network.
Yeah, the network is bad here.
Network. Okay. Mo fẹ́ jẹ́ orin tí ẹ̀kọ́
KG, which church do you attend?
We are back.
lẹ́ẹ̀kan ó dẹ̀ pé you want to comment? You want to comment? Ken David, you want to comment on the song, right? Because she still have more song to sing.
Yeah, which church do you attend? KG.
CNS, Àpótí Ẹ̀rí.
CNS. CNS. Oh, okay.
Christ Spiritualist Church.
CNS and Zion is the same thing now.
Ẹ̀rí.
Is there any difference? We don't have.
I know, I guess no.
But you are from where?
You guys know.
Hmm?
Originally, you're from where?
Christ Spiritualist Church, Aladura, Àpótí Ẹ̀rí.
Like, where are you from in Yoruba land?
What should I say?
Where?
Okay, my state.
Indigenous of.
Yeah.
I'm from Ogun State, Abeokuta to be precise.
Wow. Wow.
Wow.
Wow.
Nígbà tó interview guest, ṣé wọ́n ní anchor tó lè interview guest?
Ma bínú jàre.
Àwa la máa ṣe interview náà.
So I better verse. Like when I see the thing, ma,
You let us do the interview. They do it proper.
Co-anchor.
the thing is when I see outsiders in love with our music, I am always overwhelmed with joy.
And I do want to encourage them. You know, it's just my team. That's good.
You are officially adopted.
Thank you, sir.
Uncle, please take it away. It's your show, please.
I wanted to sing. Like, do you have another song you want to do, or I want to have it to sing it?
Yes.
Yes, I wanted to sing a song, and I want these guys, Sama and Ken David, should also back it up. You know, let's see how that collaboration will work. You understand?
Okay.
You were singing one song before the network dropped. So please continue.
Mo rí ìyàlẹ́nu nínú ìran. Mo rí adé lórí ẹ̀dá gbogbo. Ṣùgbọ́n púpọ̀ nínú wọn kò lága nínú ààfin. Gbà mí ò bàbá torí ògo.
Orí ògo,
Ògo
Màmá jẹ́ ń gbádé sórí ṣẹ́rú lóko bàbá o.
ó bàbá o.
Bàbá o,
Mo rí ìyàlẹ́nu nínú
Ah,
nínú ìran,
ìran. Mo rí adé
mo rí
ní
lórí ẹ̀dá
ìyàlẹ́nu
ẹ̀dá gbogbo
gbogbo.
gbogbo.
Ṣùgbọ́n púpọ̀ nínú wọn kò lága nínú ààfin.
nínú wọn kò lága nínú.
Gbà mí ò
Màmí ó
Gbà mí o bàbá,
bàbá torí ògo.
bàbá torí ògo.
wò ó,
Màmá jẹ́ ń
Máa ń
màmá jẹ́ kí n
gbádé sórí
gbádé lórí
gbádé sórí
ṣẹ́rú lóko bàbá.
lórí lógo bàbá o.
bàbá o.
A kì yóò pè mí ní kọ̀ sílẹ̀ mọ́.
Wá.
A kì yóò pèlè mi ní àwòrò.
Oró,
A ó máa pè mí lẹ́sí bàbẹ́ùlà.
Yula.
Nítorí a ti gbé mi níyàwó. A kì yóò pè mí ní kọ̀ sílẹ̀ mọ́.
hallelujah.
A kì yóò pèlè mi ní àwòrò.
Oró.
A ó máa pè mí lẹ́sí bàbẹ́ùlà. Nítorí a ti gbé mi níyàwó. Ó ní wàlíyá, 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 wàlíyá.
Àti bọ̀ náà. We have got àti wọnú the other side o.
Wàlíyá rọ̀bà náà.
Eli, Eli.
Rọ̀bà náà wàlíyá.
Princess is here o.
Wàlíyá rọ̀bà náà. Rọ̀bà náà wàlíyá. Àdàbà ẹ̀mí dá ti fòrẹ́ o.
Hey!
Hey, hey.
Àdàbà ẹ̀mí dá ti fòrẹ́ o. Ojúrò
Ọmọ.
Òdúró mi.
mi, ojúrò mi ó ti fòrèlé o. Ojúrò mi, ojúrò mi ó ti fòrèlé o. Ta ni yóò pe àdàbẹ̀ mi wá o?
Ah, àti ti wọnú ẹbí o.
Ta ni yóò pe àdàbẹ̀ mi wá o? Ẹ̀kún gbọ̀n mi, n kò rẹ́ni pé àdàbẹ̀ mi wá o.
Mi.
Ẹ̀kún gbọ̀n mi, n kò rẹ́ni
Ah, network yóò dá. Kí ló ń wọ̀rí network gan? Lórí network ò pé ní.
Ah, okay.
Princess.
Ó ti freeze. It has freeze. Nigeria. Sister Princess and
àdàbẹ̀ mi máa fò lọ.
singing. Okay.
Àdàbẹ̀ mi máa rò táyé fò. Hello.
Hello, network yìí yẹn ó fọ́nbù gan.
Ó ṣe
I guess it's from your
Ó
kinní gan díẹ̀.
sister.
fọ́nbù gan. A máa lọ arrest Buhari tó bá yá ń sìn ibi tí Nàìjíríà dé báyìí, a máa lọ arrest Buhari because Because everything
Àbí honestly.
Ayé kọ́ ilé wọn, wọ́n kún lọ́dà tó dáa.
kò sí nǹkan tó wà okay. Wọ́n kún lọ́dà tó dáa. Hey!
Mo ti wà speechless báyìí o, èmi kò lè kọ́ anything mọ́.
Ayé kọ́ ilé wọn, wọ́n kún lọ́dà tó dáa. Mo wọnú ilé wọn, bóyá màá rí ìgbàgbọ́. Ó ṣe ìgbàgbọ́ kò sí òye.
Ó ṣe ìgbàgbọ́ kò sí òye.
Ayé ń pe Jésù lọ́jọ́ọjọ́. Ayé ń pe Jésù láì ní ìgbàgbọ́ sí i.
Ah,
Wọ́n fẹnu wọn súnmọ́, wọ́n fẹnu wọn súnmọ́, ṣùgbọ́n kàn wọ́n jìnnà sí i.
hey, ẹ̀rí o.
Ó ṣe ìgbàgbọ́ kò sí òye.
Ó ṣe ìgbàgbọ́ kò sí òye.
Ayé kọ́lé, ayé kọ́ ilé
Ayé kọ́ ilé
Ayé wọn, wọ́n
wọn, wọ́n kú lọ́dà
wọ́n kún lọ́dà tó dáa.
kún lọ́jà tó
wọ́n fẹnu wọn súnmọ́, wọ́n fẹnu wọn súnmọ́, ṣùgbọ́n kan wọ́n jìnnà sí i.
Wọ́n fẹ́nu wọn súnmọ́, ṣùgbọ́n kan wọ́n jìnnà sí.
Ó ṣe ìgbàgbọ́ kò sí o.
Ó ṣe ìgbàgbọ́ kò sí òye.
Mo ti rẹ́, mo ti rẹ́, mo ti rẹ́, mo ti rẹ́, mo rẹ́ lú ọ̀rẹ́ lẹ́yìn, mo rí ìjòyè, mo rí ọba, mo ẹni dàbí rẹ̀ mẹ́rí o, alábàárò, àbániṣe, mo ẹni dàbí rẹ̀ mẹ́rí o, Ọlọ́run tí ó ní Ọlọ́run.
Mo ti rẹ̀, mo ti rẹ̀, mo rẹ̀ mo ra ọ̀rẹ́, mo rí ìjòyè, mo rí ọba. Mo ẹni dàbí rẹ̀ mi rí o, alábàárò, àbániṣe. Mo ẹni dàbí rẹ̀ mi rí o, Ọlọ́run alágbára.
Ọlọ́run
Ẹ má pa mí lẹ́kadà yá mi, má pa mí lé àyànmọ́.
Àmì ilé àyànmọ́ mi,
Ẹ má pa mí lẹ́kadà yá mi, má pa mí lé àyànmọ́ mi.
pa mí lé àyànmọ́ mi.
Èmi ká mọ̀ fúnra mi o, Ọlọ́run ló fi fún mi nítorí àdá ògo mọ́,
Ọlọ́run ló
Àdá ògo mọ́ mi, àdá ògo mọ́ rẹ̀, àdá ògo mọ́ mi,
àdá ògo mọ́ ẹ, àdá ògo mọ́ mi, àdá ògo mọ́ mi.
dá
àdá ògo mọ́ rẹ̀.
Bọ́kàn bá ṣe kejì o, Ọlọ́run mi ló ṣe.
Bọ́kà bá jẹ́ kejì, Ọlọ́run mi ló ṣe.
Ọlọ́run mi ló ṣe
Òun yóò fẹ́ pa
Òun ò fẹ́ pa
òun
mí gbà mẹ́mọ́.
mí gbà lè máa.
Òun yóò fẹ́ pa mí gbà mẹ́mọ́ o. Òun yóò
Òun ò fẹ́ pa
òun fẹ́
fẹ́ pa mí gbà mẹ́mọ́.
mí gbà lè máa.
àmọ́
Ó ẹ̀ ló kejì.
Ẹ̀mí mímọ́ ṣé tó bá mi sẹ́kún dayọ̀ láyé.
Bẹ́ẹ̀sù
Babe,
Jésù wá
wọ́, bẹ́ẹ̀sù wọ́, ẹ̀rí o, ayé
Jésù o, ayé ìbá
ayé ìbáyọ̀
ìbáyọ̀ mi pé mo ràjò mẹ́bọ̀.
rajò mẹ́mọ́.
Ó ti dọ́gba.
Lovely.
this
Àti wọnú ẹ̀mí.
Máa kẹ́yìn sí mi,
is
Anchor,
máa kẹ́yìn sí mi Ọlọ́run mo bẹ̀. Gbà tó bá
Bá
tó bá kọjú sí ẹlòmíràn.
kọjú sí ẹlòmíràn, máa fìyà jẹ mí, máa fìyà jẹ mí Ọlọ́run mo bẹ̀.
Màá fìyà jẹ mí Ọlọ́run mo bẹ̀ ọ́.
Gbà tó bá ṣọlá fún ẹlòmíràn,
Gbà tó bá ṣàánú fún ẹlòmíràn.
máa fòṣì ta mí, máa fòṣì ta mí Ọlọ́run mo bẹ̀ o.
Ta mí Ọlọ́run mo bẹ̀.
Gbà tó bá ṣàánú fún ẹlòmíràn.
Gbà tó bá ṣàánú fún ẹlòmíràn. Welcome, ẹ káàbọ̀.
Pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, pàtẹ́wọ́
Ẹ káàbọ̀.
Lovely.
fún.
This is Uncle.
Lovely.
Uncle.
Yeah, you want to say something?
I want to say something. I'm deeply impressed with what I have seen so far, and I will for this program.
Thank you, sir.
We are going to, yes.
You are going to donate. You are going to donate.
You know where I'm going.
I know that's what you want to say.
From my pastor, in the name of myself, my family, and Desmond Travel Agency.
We can't hear you, please, sir. Can you recap?
Eh? Let me
Please repeat what you say because the network is freezing from.
make use of my
The network is really bad.
earpiece.
Okay.
What I'm saying is, in my name, in the name of myself and my family, and in the name of Desmond Travel Agency, for this program today, I'll be giving out the sum of 20,000.
Okay, sir.
Ah, oh.
Okay. So let's continue.
That's lovely.
Let's continue.
Fantastic.
The network, sir.
Let's continue.
Network. Please, can you recap, please?
Okay, I'm gonna say what he said.
Can you please recap? We can't hear you.
Mo máa sọ nǹkan tí mo máa sọ nǹkan tó ń sọ. Wọ́n sọ pé àwọn máa donate.
Why are you guys not? Are you not hearing me now?
Okay, sir.
Àwọn máa
The network is breaking.
It's breaking.
donate. Okay, ṣe ti gbọ́n sí. Can you hear me now? Can you hear us now?
Ah, Nigeria is soon.
Okay, I'm gonna put
Maybe you change your location there.
this in a text message so you can read from the text message.
Yeah, we can hear you now.
Okay, you can read here now. Okay. What Desmond said is that he's going to donate 20,000 naira for this program, for this today program. Okay, network into the better.
Network too bad.
Let's wait for
Wow. He's gonna drop 20K, or what did he say?
Ifekeji, can you drop the connection, restart your phone and join back.
Okay.
Yes, drop it, restart your phone and join again. Okay, now we have on the lower right hand corner of the screen, we have Princess Morenikeji and Akorinkerubu. What is that last name? Oh? Onofejo. I remember. Onofejo. So on the lower right hand corner of the screen, yeah, Onofejo.
Onofejo.
We have Prince and Princess Morenikeji, and we have Akorinkerubu Onofejo, and they both goes together as Prince and Princess.
Good evening.
Chemoba, can you hear me? Prince and Princess.
Yeah, we are.
The network is somehow breaking.
It's breaking.
Yeah.
Maybe it's the speaker that is causing this. Let me remove the speaker. Okay.
It's affecting the voice.
Bóyá network ẹ̀ ń break o.
We can hear from your side, sir.
Yeah, we can hear you clearly, sir. Yeah.
You can hear me now?
I can, yes, yeah, we can hear you, sir.
Yes, we can hear you.
Okay, maybe it's the speaker. So what I'm saying is that I said we have Princess, Prince and Princess, and we have Akorinkerubu Onofejo. Ṣé mo gbà? Ṣé mo gbà?
Yes.
Onofejo. And we have Princess Aderonke Morenikeji.
Onofejo.
And together, Onofejo, and together they are Prince and Princess Akorinkerubu Onofejo.
Yes, sir.
That's it.
Correct.
Thanks for the introduction.
Yeah.
Bravo, sir.
So necessary ká tó point the tribe ni, so point so necessary ni.
Ah, oh, necessary.
So Akorinkerubu is Ìjẹ̀bú original. And
Ah, lóòótọ́.
lóòótọ́ Ìjẹ̀bú, but
Ha.
Yes, so
original igi inú Zioni, but ọmọ Zioni ni láti bẹ̀rẹ̀, ọmọ Zioni, ó máa explain, ó máa
Bẹ́ẹ̀ni,
Ìyàwó ńkọ́? Ìyàwó
ìyàwó is Ìkálẹ̀ mẹ́ Ìkálẹ̀ mẹ́ hàn.
ìkálẹ̀. Ìkálẹ̀.
Ìkálẹ̀ mẹ́ hàn.
àwọn àti gbà yìí náà, àwọn àti gbà yìí náwó làjẹ tán.
Àbí o,
Opportunity la jẹ́ àmì lónìí.
àbí o,
Ee,
Opportunity la jẹ́ ẹ mọ̀ wá.
àbí o.
Ogun State èèfọ̀ làjẹ rí.
Opportunity.
Ogun State èèfọ̀ làjẹ.
Eh,
Opportunity ni. Ọ̀nà bá ti ṣe sáyẹn òjì dandan jí kọ́là jẹ.
Ṣé Sàrẹ́ra ní side, ṣé Sàrẹ́ra ní side J4?
Waterside.
bẹ́ẹ̀ni.
What J4 waterside? Mo ti wá bẹ̀rí náà, ìmọ̀ àti lè kan jọ wáyé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bí Adé ìta òtù Abígi Ìwòpin.
Onórí kan yá, onórí kan, onórí ìwé kan yá kọ. Mo fẹ́ yá yọ ọkọrin yẹn.
Okay, sir.
Ọlọ́run wa ọ̀run. Náà ẹ̀kọ́ yẹn.
Okay.
Tó ọjọ́ mẹ́.
Tó fi ọjọ́ mẹ́fà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, a ṣì máa kọrin.
Àbí?
Ẹ má bínú, ẹ má bínú. Moderator wà lórí seat.
Ó má bínú, moderator.
Okay, ìfẹ́ kejì, ìfẹ́ kejì.
Sún èlé lé mi lọ báyìí.
A lè léyìn lọ́la, ẹ ti donate owó náà 20,000. Ah, báwo la ṣe máa léyìn lọ? Promoter, no, we no reach. So Ifekeji, can you guys hear us now?
Yes, sir.
No, I'm asking from Ifekeji and Co. The network is
Network yẹn ṣe fún ọ ní ìlú.
Okay, why they are trying to fix it? Okay, Sister Morenikeji and